Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Idán ń lọ. Nàìjíríà ti kọjá kí ní ń kò bọ̀ ẹ́. Táwọn ọmọ tí ms ti ń kò bọ̀ ẹ́ tá ti ṣe wọn ò rẹ́yìn ẹ̀. Wo ikú kékeré báyìí ló máa ń pa lágbára. David òkò kékeré, òkò kan tó kọ́kọ́ mú báyìí, òun ló fi pa Gòláyàtì. Yóò ya gbogbo ayé lẹ́nu nígbà tí mo bá gbẹ̀mí ẹ pé ẹ̀ ó nìkan ni kò ohun kẹgbẹ́jọ́ tiẹ̀, ó nìkan náà ni. Àwọn tó wà lẹ́yìn mi ju wọ́n ju ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ẹgbẹ́ lọ. Ọlọ́run ni. Èmi nìkan mo lè dá yanjú ẹ sábọ̀dù sẹ àtàwọn ọmọ ewé rẹ̀. Màá dá yanjú gbogbo wọn tí màá ya gbogbo wọn wèrè tí wọ́n ẹ̀rí wọ́n ti di wèrè báyìí. WhatsApp chat mi, discussion mi àti ewé láti 2021 yẹn, òun ni wọ́n sàn yiri wò, wọ́n sàn yiri ẹ̀ wò bẹ́ẹ̀ náà, analyse wò mọ ibi tán fẹ́ sọ sí, wọ́n sàn sọ kàtàkàtà, wọ́n sọ rádaràda. Ẹ pagbo yí mi ká ọ̀rẹ́ mi, ó tún pe gbogbo wọn pé orí yín burú ni. Gbogbo ń tẹ́ lẹ́ìṣọ́ yìí tẹ́ ń béèrè yìí, tí fóònù bá wà setting kò ní ṣò. Ẹ sábọ́ọ̀dù bẹ́ẹ̀ ló ponú tó ni. Ẹ pagbo yí mi ká tó pè yín pé ó tún wọ́n ẹ̀ láìtì ẹ pé ìyàwó setting rèé. Tán bá set kìíní báyìí, kò sí, kò ní yọ blue, kò ní yọ gbogbo nǹkan tẹ́ ẹ lẹ́ẹ̀ béèrè yẹn. Ó possible kí fóònù yẹn wà setting. Ṣé èmi gan tiẹ̀ rántí fóònù tí mò ń lò gbà yẹn mọ́? Àfi bí ẹni pé mo ti mọ̀ pé ọ̀rọ̀ sì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú ló jẹ́ save ẹ̀ pamọ́. Wo ẹ ti dáràn. Yèyé Yínká, ó káre, ó káre, ìwọ ló mọ́ bẹ́ẹ̀ sábọ̀dù purọ́. Ìwọ àti kò gbèrègbè, kò gbèrègbè ti gba freedom fún tiẹ̀, ọmọ ọlọ́mọ. Ó ti jókòó sẹ́sẹ̀ Jésù, ó ti gba kámó náà ti rí, ó ti wà lórí ọwọ́ rẹ̀, kò bẹ́ẹ̀ purọ́ mọ́. Ẹ pàgbó yìí mi ká tẹ̀jọ́ mọ́ purọ́ fẹ́ sábọ̀dù òre, òun náà ti wà lẹ́sẹ̀ Jésù, kò bẹ́ẹ̀ purọ́ mọ́. Yèyé Yínká, ó kábùkù gbẹ̀yìn ni. Ẹ̀sìn rẹ̀ number one, ó number 1 to 10 ni 10 òun lẹ̀sìn tiẹ̀. Ó mo pàlù fún ẹ. Wọ́n lé lé lé, wọn ò bá lè mí o, wọ́n wá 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 wá, wọn ò rí. Ìwọ àtẹ́sábọ̀dù ń tí wo ẹ jẹ́ ṣégeyà. Mo rí i pé wọn náà ti analyse show yẹn, ò ti analyse WhatsApp yẹn, ẹ ti ṣe o mọ tó sọ, wọn náà sàsọ rẹ dáradára, gbogbo ẹ̀ náà ní play. Ẹ jẹ́ pírígìdì yà, ẹ mọ̀ pé èmi gangan ni one man battalion. Èmi ló yẹ ká mọ̀ pé ní one man battalion. Mo máa ń sọ fún gbogbo yín, mo ní àmì marine soldier, marine soldier. I train to ignore pain, I train to ignore pain. Gbogbo pain tẹ́ ẹ̀ fún mi, tẹ́ ẹ̀ rò pé ẹ̀ fúnra yín, tẹ́ ẹ̀ fún mi láti 2017, fọ́tò mi wo lẹ fẹ́ kó nísìn tí ò ti wà lórí atẹ́gùn? Bẹ́ẹ̀ ṣe ń kó fọ́tò mi, mo tún kó tuntun jáde fún yín. Kò tí yẹ kẹ́ ẹ mọ̀ pé àbàmì ẹ̀dá lélẹ́yìí. Ojoojúmọ́ tẹ̀ ń blog ẹ̀ náà ló tún kó fọ́tò tuntun, ló tún kó fọ́tò jáde fún yín. Ẹ ti mọ̀ ọmọ tó kú lẹ́yìn Ẹsábọ́ọ̀dù yẹn, Akínwùmí Ọmọlé, baddest blogger yẹn, òun gan kò mọ̀gbà tó wá confront mi pé ẹ̀gbọ́n ẹ̀yà wèrè gan o. Mo ní kí ló dé? Bá ṣe blog yìí tó náà, ojoojúmọ́ náà lẹ́ ń post fọ́tò, ẹ̀rù tí ẹ̀ báyìí. Mo ní kí ló fẹ́ bà mí ṣe fọ́tò tẹ́ ń blog wa ní mọ́ jẹun àbó ní mọ́mú Campari mi sórí kí n mọ́ fa sìgá mi ni. Ẹ̀yin lẹ òsì tó bá yín ṣé bẹ́ẹ̀ mi mo gbéṣẹ́ fún yín, ẹ̀ẹ́dẹ̀ ṣiṣẹ́ yẹn kú ni. Ẹ máa blog fọ́tò, kò dí mi lẹ́nu pé mọ́ sọ̀rọ̀ tí ìfojú yín rí. Ó ń bẹ̀ mí ni bó ṣe jẹ́ bad boy tó yẹ, ikú gbẹ̀mí ẹgbẹ̀yìn ni. Gbogbo tí mo sọ fún pátápátá ló ṣẹlẹ̀ lórí pé kó fi kálẹ̀, kó fi kálẹ̀, ó kú gbẹ̀yìn ni. Bẹ́sàbọ̀dù náà ṣe déédéé kú lójijì nìyẹn. Yóò yà yín lẹ́nu bóyá gbà yẹn gan ni màá blow ní gbogbo ayé wa mọ̀ wípé prophet gangan ni mí tòótọ́. Rí gbogbo tí mo sọ fún nígbà tó bá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ wọn lórí. Ẹ̀yin alágídí tẹ́ ẹ máa ń kọ̀ ẹ rí ẹ̀ ní tẹ love, ẹ̀ ní tẹ like, tẹ́ ẹ máa ń kọ̀, tẹ́ ẹ máa fáwọn kan star, ẹ ra àwọn olódodo tẹ́ gbọ́rọ̀ òdodo lẹ́nu wọn, ọ̀rọ̀ tí ó ṣe ń láǹfààní, ẹ ní fún wọn star, ẹ ní ṣe kankan. Ẹ rí pé mi náà sunkún rẹ̀ sí lọ́rùn. Bóyá gbà yẹn orí yá pé ó wá lè mọ̀ sí chance mọ́, ẹ̀ ní rójú mi lẹ̀ mọ́. Chat mi gan-an ó lè jẹ́ kan ẹ̀ẹ̀kan láàrin oṣù kan ní òwà bọ́ sígbà yẹn, torí class àti wà ń bẹ̀ bí K1 The Ultimate tí máa release àwo kan láàrin ọdún bíi méjì mẹ́ta. Èmi náà ti ẹjọ́ títò mi á wá limit. Ìgbà yẹn yóò wá máa dùn yín. Ṣé ẹ̀ rí mi lọ́fẹ̀ẹ́ lófò báyìí? Ẹ̀ mọ ìyá, ẹ̀ mọ iyì mi, ẹ̀ mọ ṣe wò, ẹ̀ jẹ́ pé gidi ìyà. Bóyá gbà yẹn ẹ̀ dá mi mọ̀.
Gbogbo tá à ń sọ lórí àwọn ọmọ ewé, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tán da yéérù, tán ba orí afẹ́fẹ́ jẹ́, nígbà tó bá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, tí olórí ẹgbẹ́ wọn kọ́kọ́ kú dànù, tó fò sánlẹ̀ tó kú, tàbí tó yarọ tí stroke gbé mọ́lẹ̀, tọ́lọ́ ń dè mọ́lẹ̀, tọ́lọ́ ń fìyà jẹ ní dùbúlẹ̀ àìsàn, ẹ máa rántí ọ̀rọ̀ Ségè pé ah, Ségè dẹ̀ kìlọ̀ fún, kìlọ̀ fún, kìlọ̀ fún o. Bí Takínwùmí ọmọlé náà ṣe rí nìyẹn, bí ti ọsọjọ́ lọ́wọ́ gbọgbọrọ ṣe rí nìyẹn, bí ti Dọ̀kásì náà ṣe rí, tá a kìlọ̀ fún, kìlọ̀ fún, kìlọ̀ fún gbà yẹn náà kó tó ẹ rí òun tiẹ̀ ní lọ́kì tiẹ̀. Ẹ rí Ọlọ́run kan ra fọwọ́ gbọ́, ó kàn ra fọwọ́ pàǹdì ní Nàìjíríà ni. Ẹ rí òun ní lọ́kì. Gbogbo ẹ̀yin tá à ń kìlọ̀ fún, tá à ń kìlọ̀ fún pé kẹ́ ẹ fi kálẹ̀, kẹ́ ẹ jẹ́ kí orí yín pé, táwọn ìyá yín sọ fún yín, bàbá yín sọ fún yín, tí ò wọ̀ yín létí yẹn, tẹ́ ẹ tún ráwọn ará àta, ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ràn yín. Ẹ rí nígbà tí Sábọ̀dù bá máa parẹ́, ẹ lànà ẹ̀ nílé pàdé, ẹ mọ̀ pé wèrè tí ń wàásù, wèrè tí ń wàásù. Abẹ́ rò pé mo wá ṣeré lórí atẹ́gùn ni? Owó lẹ rò pé jẹkújẹ lẹ rò pé mi wá wá sórí atẹ́gùn? Jìbìtì lẹ rò pé mi wá lù lórí atẹ́gùn ni? Irú eré wo la ṣe rí? Irú owó wo la rí rí? Àwa gangan ni dán, èmi gangan ni dán, idán gangan gangan, idán àmàní. Ẹsábọ̀dù náà ti fetí ara rẹ̀ gbọ́ báyìí n tó mú wa táwa fi dán lẹ̀, ta lẹ́ àbúdán mọ́ àfi dán lẹ̀. Ẹ mọ̀ pé àríṣe Ọlọ́run ni, ìbẹ̀rù Ọlọ́run la rí tá a fi wá wò pé idán yìí kò ní gbẹ, tá a fi dán lẹ̀. Mo ṣàwo títí títí tí nígbà táwa ń wà, táwọn ayé, táwọn àgbà, táàrin kiri inú ayé, afẹ́ jẹ́ èèyàn. Níbi tí mo ṣàwo dé, mo ṣàwo dálẹ́ Ìjẹ̀ṣà, lálẹ́ Ìjẹ̀ṣà, láàrin àwọn alágbára, àwọn tí wọ́n morúkọ tí òkúta tó wà ńlẹ̀lẹ̀ tẹ̀yìn ń tẹ̀ mọ́lẹ̀, tẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀, tẹ̀ ń tọ̀ lé lórí, tẹ̀ ń tọ̀, tẹ̀ ń yàgbẹ́ lé lórí. Mo ṣàwo dáàrin wọn tí wọ́n morúkọ tó kúta tó wà ńlẹ̀lẹ̀ jẹ́, òkúta tí ò jẹ́ nǹkan kan lójú ẹ̀yin múgùn tẹ̀ kàn lajúlẹ̀, òkúta tẹ̀ mọ́ tẹ̀ mọ́lẹ̀, òkúta ẹ rí tẹ̀ mọ́ gùn lọ, tẹ̀ mọ́ gùn bọ̀, tẹ ẹ mọ̀ wípé òkúta ó lè dowó, ó lè dilé, ó lè di mọ́tò, ó lè di gbogbo nǹkan tẹ́yìn ò mọ̀. Ẹ rí ibi tó bá rìn dé náà ló máa gbọ́, ló máa yí ẹ mọ́ nínú ayé. Mo ṣàwo títí, mo ṣàwo dálẹ̀ Ìjẹ̀ṣà láàrin àwọn ọlọ́gbọ́n ayé tí wọ́n morúkọ tí òkúta tó wà ńlẹ̀ńlẹ̀ tẹ́ ń tẹ̀, tẹ́ ń tọ̀ lé lórí, tẹ́ ń gùn mọ́lẹ̀, tẹ́ ń lọ, tẹ́ ń fi mọ́tò gùn lọ, tẹ́ ń gùn bọ̀, tán morúkọ tí òkúta lẹ́lẹ̀ ń jẹ́, tí wọ́n pè, wọ́n á mú, wọ́n á dẹ̀ pé orúkọ tó ń jẹ́ sí lára pé orúkọ báyìí ni ìwọ òkúta ń jẹ́ o. Wọ́n á dẹ̀ fi sórí igbá, wọn á polówó ẹ̀, àwọn customer ó dẹ̀ wá, wọ́n á dẹ̀ wá rà lówó iyebíye òkúta níbi tó kúta lẹ́lẹ̀ tẹ́yìn òkà sí, tẹ́ ìwọ́ tọ̀ sí, tẹ́ ìwọ́ yàgbẹ́, tó ti dilé adi mọ́tò, ara mọ́ léèwé, ara yẹn lọ lóyìnbó, òkúta lẹ́lẹ̀ tẹ́yìn ẹ̀kan lajú lẹ̀. Aláwa gangan ni dán, mo ṣàwó débẹ̀ ni táwa fi wá ló dáa o. Ẹ̀rí idán gbogbo ẹ̀, àwa filẹ̀ báyìí, àfẹ́ dúró dọ́lọ́hún, àfẹ́ dúró dọ́lọ́hún. Ẹ̀rí kí ló ẹ sábọ̀dù yẹn wàá máa rí mi fín, àbí ẹni tó sọ̀rọ̀ fún lórí audio tó lóye, ẹnìkan pé òun lórí audio, lóhun ọmọ Òṣogbo kan, ẹ ti mọ̀ pé ara àwọn enemy ní ara àwọn tí wọn ò ní chance láti lè súnmọ́ mi nígbà tí mo wà ní Nàìjíríà, tí mo wà lóṣogbo ni alátaàdé. Ẹ̀rí gbogbo àwọn ọmọ, gbogbo àwọn mate ẹ̀ tí wọ́n wá ráàyè súnmọ́ mi, tí mo kó mọ́ra, tí mi ò jẹ́ kán dolè, tí mi ò jẹ́ kán bàyà wọn lójú jẹ́, tí mi ò jẹ́ kán yọ lórí burúkú ọmọ. Ẹ̀rí tí mo yá ayé wọn padà, tí mo yí mentality wọn padà, tí mi ò jẹ́ wọn ó dolè, tán wá do lórí ire. Tán wá ẹ̀rí àwọn ọmọ kéékèèké tán wá bẹ̀rẹ̀ sí kọ́lé, tán kọ́lé fún ìyá kán kọ́ kí tó kúrò náà. Ṣé mo máa ń sọ fún yín, kémi tó kúrò Nàìjíríà láti fi mílíọ̀n láti fi ń ṣeré. Ẹ lọ wo àwọn fọ́tò èmi àti K1 kẹ́ ẹ wọ ọdún tí mo ti àwa ti rẹ́ owó iṣẹ́ tá a ti fowó ṣe fàájì. Àwa má sí rí owó. Tí n bá fẹ́ di billionaire láti Nàìjíríà, máa dì í. Sọ fún ẹ̀rù Ọlọ́run ló ń bà mí. Gbogbo àwọn ọmọ tó ń dárúkọ yẹn, tó ní mo kó mọ́ra yẹn, àwọn ọmọ yẹn, èmi ní mi ò, ọpẹ́lọpẹ́ mi, Ọlọ́run ló ní kán rìnnà pàdé mi. Láwọn ọmọ tó ń dárúkọ yẹn, wọ́n pọ̀ gan o. Láwọn ọmọ kéékèèké tó yẹ pé àwọn nàbá di amrọ̀bà, nàbá dì lé ní báyìí, àwọn nàbá máa fìbọn mọ́ terrorize àwa táwa ń lo òyìnbó. Tá a bá dé Nàìjíríà báyìí, wọ́n máa fìbọn mọ́ lé wa kiri ni. Ọlọ́run rán mi sí wọn, gbogbo wọn mo jẹ́ṣẹ́ fún wọn, mo yí ayé wọn padà, mo yí mentality wọn padà, mo yí gbogbo ẹ̀. Àfi tó ń dún nínú rédíò, tó ń dún nínú rédíò, àfihàn wọn. Àwọn ọmọ kéékèèké, àwọn náà wá bẹ̀rẹ̀ sí dolówó, wọ́n bẹ̀rẹ̀ sí dùn yà nú, wọ́n dùn bàbá nú, wọ́n kọ́lé, wọ́n ra lẹ̀. Ẹ̀rí irú wèrè tó pè sórí, tó send audio sí ewé yẹn, àwọn yẹn, àwọn ò l'opportunity láti lè súnmọ́ mi. Ẹ̀rí ló ń ta wọ́n lára. Gbogbo àwọn mate wọn tọ́jọ́ lọ school gbà yẹn, gbogbo àwọn yẹn wá ra mọ́tò, wọ́n wá sì lára ẹ̀gbọ́n tó dé. Ẹ̀rí àìmọye wọn, gbogbo wọn yẹn, wọ́n ti lówó, olóríire ní gbogbo wọn. Ìkankan ò kú mọ́ mi lọ́wọ́, ìkankan ò kú lẹ́yìn mi.
Àrídùnnú ọmọ ni gbogbo àwọn ọmọ yẹn. Àwọn gan máa ń sọ pé ẹ̀gbọ́n, ọpẹ́lọpẹ́ yìí o, kálàrí ni àwa náà, oògùn owó la máa wá káàkiri báyìí o, àmọ́ oògùn owó kiri ni o. Ànímọ̀ pé àṣìṣe lágbà ni Ọlọ́run ló mọ̀ ní àárẹ̀. Àwọn ọmọ yẹn ń dúpẹ́ lẹ́nìí ni. Èyí tó ti di pásítọ̀ ti di pásítọ̀ dò wọn, but àwọn mugun, irú wèrè tó yẹ ó sẹ́ẹ̀dì ọ́díò yẹn, mugun làwọn yẹn. Wọn ò mọ tá à ń ṣe tá a fi ń rówó. Ọ̀nà tó mi ń gbà wọnú àgbo òye wọn. Ẹ rí wọn wá wá wá, wọn ò rí. Wọn rí pé àlọ ẹ̀wọ̀n, ọlọ́pàá ìmú wa, àwọn ọlọ́pàá gan tún lọ̀rẹ́ wa. Wọ́n bá wá kí wa, wọn ó ṣeré, wọn ó lọ ni. Ẹnìkan wá pariwo lé wa lórí, kò wá yé wọn. Bẹ́ẹ̀ là ń ra mọ́tò, là ń kọ́lé, là ń ṣe gbogbo ẹ̀, kò wá yé àwọn ọmọ yẹn. Ẹ rí ẹ wọ́n wá mọ ibi tí wọ́n sọ sí wọn. Wọ́n tiẹ̀ ó tún yá wọn tó ní cocaine là ń gbé, cocaine là ń gbé. Kálá wà Nàìjíríà, ká ní mo wà Nàìjíríà báyìí, mo máa ń sọ pé ká ní mo tún wà Nàìjíríà báyìí, wọ́n lè ní kidnapper ni mò ń ṣe. Ní àwọn àkóbá oríṣiríṣi tí àwọn èèyàn ti tí wọn ò mọ bá ṣe ń dán. Ẹ ti mọ̀ ládùúgbò, ẹ rí bọ̀bọ̀ kan ládùúgbò tó yẹ pé ó máa jẹ́ olórí elérò nílé ọ̀dọ̀ ilé rẹ̀ báyìí. Àwọn boys máa máa pump síbẹ̀ tán máa máa ṣe, tó dẹ̀ yẹ pé kì í ṣe pé wọ́n ń jalè, ọ̀tọ̀ ní tán ṣe, but ní tán ṣe yẹn tí ò yá àwọn ará àdúgbò, tí ò yá àwọn. Ẹ rí wọ́n máa táàmù ẹ ní pé kí náà, àbí 419 ní wọ́n ní, àbí cocaine náà ń gbé ni, wọ́n tún ti rówó ra mọ́tò ojú ọ̀sọ̀ọ̀sẹ̀ náà wẹ̀ mọ́tò. N tó ń dún nínú rédíò ní òye wọn. Olómúwèrè tó ń send audio sí yewé yẹn kò yé. Ẹ̀rí ìyẹn, ó máa kú rẹ̀ tẹ̀kú ni, kò lè soríire mọ́, ayé rẹ̀ máa bàjẹ́ títí tó fi máa kú ni, torí n tó ń dún nínú rédíò kò lè mọ n tó mú. Nígbà yẹn tí mò ń ṣàánú àwọn ọmọ kéékèèké lóṣogbo ńgbà yẹn pé kán má dolè lọ́jọ́ iwájú, kán má má fìbọn lé wa kiri, kán má dọmọ burúkú fún ìyá, kán má dọmọ burúkú fún bàbá. Tí mo ẹ rí tó mú tí òfin lè l'opportunity àti lè súnmọ́ mi, tí wá ń ṣe lára, tí wá sọ kàtàkàtà, tí wá ń pè sọ́dọ̀ yé ewé bí yé, bóyá ara àwọn ọmọ ewé ni, ara àwọn ọmọ ewé ni, bóyá ẹnìkan ló dẹ̀ kọ́ lára àwọn ọmọ ewé, bóyá àǹtí rẹ̀ kan ló wà lára àwọn ọmọ Ẹsábọ́ọ̀dù, bóyá àǹtí rẹ̀ kan ló kọ́ pé àdákùn, wá bá wa pè fún ẹ, wá bá wa send audio sí ìyá wa. Olùsí bọ̀dá yẹn, ó mọ̀ pin ìyá wa lẹ́mìí gan. Àdẹ̀rẹ́ èèyàn kankan fẹjọ́ rẹ̀ sùn látòṣogbo, ààrẹ nìkan kan pè látòṣogbo látọdún yìí tó ti ń da Ẹsábọ́ọ̀dù láàmú. Ẹ lè rẹ́ nìkan kan pè kó mọ sọ̀rọ̀ mi láì dáa. First time tí màá kọ́kọ́ gbọ́ pé nìkan sọ̀rọ̀ mi láì dáa ni mò ń gbọ́ lọ́dọ̀ yewé yẹn. Kò jọ mí lójú, kò dẹ́rù bà mí, kò jẹ́ nǹkan kan fún mi, torí mo mọ̀ pé ọ̀dọ̀ oníbàjẹ́ náà lẹ́ẹ̀tì mọ́ gbọ́rọ̀ bàjẹ́. Nígbà tó yẹ pé ọ̀dọ̀ Ẹsábọ́ọ̀dù náà ni ìbàjẹ́ ló gbilẹ̀ sí. So tó bá rẹ́ nìkan tó bá send audio sọ́dọ̀ Ẹsábọ́ọ̀dù tó bá ń bẹ̀ jẹ́, o gbọ́dọ̀ jójó ẹ lójú. Àìmọye irú ẹ̀ tó ti gbọ́, àìmọye èèyàn tá Ẹsábọ́ọ̀dù ti bàjẹ́, ìmọ̀ bá yé yẹn jẹ́ lórí platform ẹ̀ ni. Ẹ rí gbogbo kátàkátà tí yẹn sọ yẹn tó ń ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn, Ẹsábọ́ọ̀dù ò tí gbúrò mi tán o, díẹ̀díẹ̀ ni. Gbogbo àwọn ọmọ tó ń dárúkọ yẹn, gbogbo wọn wà láyé, wọn ti soríire. Èyí tó wà lamẹ́ríkà, èyí tó wà London, èyí tó ti kọ́lé fún ìyá ẹ̀, tó ti kọ́lé, tó yẹ pé wọ́n ṣàdúrà fún mi léni ni. Èmi tí wọ́n máa sọ fún mi pé ẹ̀gbọ́n prophet ní tòótọ́, kálá pàdé yín ni olè lá máa dì, olè amrọ̀bà tá máa máa pa láti pa èèyàn gan o ẹ̀gbọ́n, tàbí ká ti lọ ṣògùn owó. Ànímọ̀ pé mugun ló ń dà wá láàmú pa. Ọlọ́run, ẹ̀gbọ́n, Ọlọ́run lórí ká pàdé. Tó yẹ pé àìsí láàrin wọn mọ́ Nàìjíríà lásán gan, wọ́n miss mi pé ẹ̀gbọ́n, ẹ fẹ́ fi wálẹ̀, ẹ lọ lóyìnbó ni. Ẹ mo ní mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé tó bá yá, màá kọjá síbi táwọn set mi wà. Opportunity lẹ̀yìn ọmọ yìí ní tẹ́ fi ń sùn rìnrìn mọ́ mi, tí mò ń kó gbogbo yín káàkiri, tí mò ń guide wọn, fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Màá tún kó wọn lọ chọ́ọ̀chì, kó wọn lọ sóòru, kán sàmọ́ ìyá ọmọ burúkú, kán mọ́ bàyá lójú jẹ́, kán mọ́ bà bàbá lójú jẹ́, kán mọ́ kó mọ́ dọ́jọ́ wájú kíru wa ìwádìí láti lóyìnbó, kán wá di kán ti wá dá rọ́bà, kán wá mọ́ fìbọn lé wa kiri Òṣogbo, kán mọ́. Ẹ rí, èmi ò sí lágbàlagbà tó máa ń kanra. Mo kọ́ ọmọdé mọ́ra, mo kágbà mọ́ra. Èyí tí n bá rí pé mentality rẹ̀ ń ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́, ẹ rí, màá sọ̀rọ̀ sí lọ́pọlọ. Mentality burúkú tó wà lórí ẹ̀ yẹn, bí kó mọ fẹ́ wọ́, kó mọ ṣàfọwọ́rà yẹn, màá mú kúrò lójú ẹ̀. Àwa ilé àjẹ́ kó lè pọ̀ lóṣogbo mọ́. Níṣẹ́ tí àwa yìí ṣe láàrin àwọn ọmọ kéékèèké tójú wọn lé àwọn ọmọ pọ̀ wèrè tó ń sọ, tó send audio sí ewé tí sọ rẹ́dẹ̀rẹ́dẹ́, ara àwọn tí wọn ò l'opportunity àti lè súnmọ́ ru wa ìgbà yẹn ń tà ṣe ìgbà yẹn wù wọ́n. But ẹ rí àsọmáṣe gbogbo àwọn mate ẹ̀ táwọn l'opportunity táwọn aṣoríire, tó wá di pé irú wọn yẹn ò lè súnmọ́ wọn mọ́, wọn ò lè pè wọ́n lórúkọ mọ́. Nígbà táwọn ọmọ kéékèèké yẹn ti ra mọ́tò, táwọn àwọn ti ń kọ́lé fún ìyá wọn, ó dàbí àwọn ọmọ yahoo yahoo yẹn bọ́ ṣe l'opportunity yẹn náà ni, táwọn ọ̀rẹ́ wọn ò ní lè súnmọ́ wọn mọ́. Irú àwọn ọ̀rẹ́ wọn tí ò lè súnmọ́ wọn mọ́ yẹn wá wá di enemy. Àwọn ní wàá máa rojọ́ àwọn ọ̀rẹ́ wọn kiri pé oògùn owó ló ṣe, yahoo plus ló ṣe, oògùn owó ni, yahoo yahoo ló ṣe, yahoo irọ́ wo ló ṣe, oògùn owó ni, irọ́ ni, kò mọ nǹkan tó ń dúnú rédíò, kò má sí rí owó ni, ara ta ni. Wèrè tí ń sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ lágbọ̀ ẹ ti mọ̀ pé wèrè ni, kò ráṣìírí owó, kò owó òfin hàn ló ń dùn. Ẹsábọ́ọ̀dù ò dá yẹn mọ̀.
Èmi gangan ni dán. Mo ṣáwó débi tán tí òkúta lẹ́lẹ̀, wọ́n pè lórúkọ tó ń jẹ́, wọ́n fi sórí igbá. Customer wá láti ìlú òyìnbó, wọ́n wá sanwó, wọ́n rà á, wọ́n mú lọ. Ó dowó, ó di ilé, ó di mọ́tò, ó di gbogbo ẹ̀. Owó òkúta táwọn èèyàn fi kọ́lé rẹpẹtẹ, wọ́n fi ra mọ́tò, kò lè yẹ́yìn àsè. Àwo ló máa yé. Mo ṣàwò débẹ̀ ni. Wo, ẹ gbádùn mi, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Esabod tó ń ránṣẹ́ káàkiri o, àwọn tó bá fẹ́ kọ́ ní rọ́kọ́, gbogbo rọ́ tó bá pamọ́ mi, mo ní mi ò ní debunk ẹ̀, gbogbo ẹ̀ ní mo accept sẹ́. Tí n bá wá sọ títí ẹ, ìwọ ló gbọ́dọ̀ wá debunk o. Irú bó ṣe debunk ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ lórí chat yẹn, tó ń sáfà tàmọ́ má tàmọ́, tó ń debunk, orí ẹ̀ ò pé nìyẹn o, kì í ṣe máfíà nìyẹn. Ṣérú ẹ, ìwọ tó mọ ṣàràbù fún yàn, tó mọ bú yàn kankan, kírú ẹ náà mọ sọ pé wọ́n ṣàràbù fún ẹ. Esabod, ta ni aláràbù? Ta ni onírọ́? Kírú ẹ náà mọ lanu fún gbogbo èèyàn kó mọ ní àwọn ṣàràbù fún ẹ, ní irọ́ náà pa fún ẹ, irọ́ náà pa mẹ́. So àràbù lè mọ dùn ẹ, irọ́ lè mọ dùn ẹ, nírọ́ tí wọn náà mọ pa máwọn èèyàn rẹpẹtẹ. Ó mọ wo irú ẹ ló wá fẹ́ mọ cover house ẹ̀ sìn, ó wá ń parọ́ pé àràbù náà ṣe fún ẹ, kì í ṣe ìwọ ló kọ gbogbo nǹkan yẹn, kì í ṣe ìwọ ló send message. Wo, you go explain, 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 explain tire, no evidence, no trust. Àwọn èèyàn trust ẹ mọ́. Esabod, ó ti tẹ́. You are about to go down, down, down. You are about to go down. Àwọn èèyàn sojú ayé sí ẹni wọn ò gbà tiẹ̀ mọ́, àní ó ti expire sẹ́. Nígbà tó máa yẹ ni mo ti sọ fún ẹ pé kó rí kó resign, kó fèrè sípò àgbà. Ó kọ olóògbọ́ oníwòjà títí wọ 90 ni o, ìwọ ṣe wèrè títí wọ 90 ni. Ó mọ̀ pé àwọn ọmọ kéékèèké tó wà ń tàn sí wọn ò ní jẹ́ odi 90 tán fi máa pa ẹ́. Tó bá di 80 gan, àwọn ọmọ tó wà ń tàn sí, àwọn ọmọ ẹ̀jẹ̀ ojú wọn wà máa wẹ̀ kó mọ báyé jẹ́, kó mọ báyé àwọn jẹ́, kó mọ báyé àwọn jẹ́, kó mọ báyé àwọn jẹ́, kó mọ fà wọn mọ entertain àwọn customer rẹ, kó mọ fà wọn mọ gbà, kó mọ fi mọ àwọn life àwọn tó ń bàjẹ́, kó mọ fi gba advert, kó mọ fi polówó Ọlábànjí ìyà Ọlábànjí fàmù, kó máa polówó cream ìyà kan lọ́sàn-án lóru, kó mọ báyé àwọn kan jẹ́. Àwọn èèyàn wà lájúlẹ̀, wọ́n mọ̀ wẹ́ kó mọ bọ́jọ́ wájú wọn jẹ́, wọn ò ní tètè yanjú ẹ̀. Á yanjú ẹ̀ báyìí, àfi tó bá respect ara ẹ̀, tó lọ jókòó ara ẹ̀ jẹ́. Ara àwọn boys ò gbà mọ́, ara àwọn woman ò gbà mọ́, ara àwọn ìyàwó ilé tó bá yé wọn jẹ́, tó lékùn lé ọkọ, ara wọn ò gbà mọ́. Wo, ìwọ jà wọ́n 90 ni, ìwọ ràgẹ́dì wọ́n 90 ni, ìwọ wọ́n máa èmi gangan ni wọ́n máa ń bọ̀ bá battalion. Àwọn wo ló mọ̀ wọnú ayé? Ta ló mẹ̀? Wo wọ́dún tí mo ti kúrò Nàìjíríà, ẹni tó send audio sí ẹ, orí bó ṣe ń ròyìn mi fún ẹ, kó o lè mọ ọdún tí mo ti ga nínú ayé tó ti dáyé mọ̀, kó o lè mọ̀. Wo, ọmọ kékeré ni o. Sórí ọdún tí mo ti kúrò Nàìjíríà tó ń ròyìn fún ẹ, àbí o mọ gbọ́ tó ń sọ pé 90 kìíní kankankan, gbogbo ọdún yẹn làwa ti ń pín mílíọ̀n, tá a ti ń fi mílíọ̀n ṣeré. Àásùn àjí báyìí, ojú kan tá a bá wà ló ń jẹ kátà jẹ ló ti wá máa ń bá wa. Àti ìwà lu òyìnbó, táwọn òyìnbó ti mú owó oúnjẹ tá a jẹ láti ìlú òyìnbó, wọn máa mú wá bá wa Nàìjíríà. Àní mọ̀ wọn, àní mẹ́ntí ń bọ̀, àní mẹ́ntí tó mú owó oúnjẹ bọ̀ wá fún wa. Wọn ò kọ orúkọ wọn sáyà báyìí ni a lọ dúró de wọn airport ni pé ó dà yìí pàwé tí ó fẹ́ bá tó fẹ́ wá ṣàánú mi yẹn láti ìlú òyìnbó yẹn rèé o. Láyé fax kò rí wa rí, kò mọ̀ wá rí. Láwọn aláàánú wa ìlú òyìnbó náà ti mówó oúnjẹ wá fún wa ń gbà yẹn, àti ìwà lóyìnbó àṣìṣe débẹ̀ ni. Ẹ̀yà àṣẹ ẹ̀ jẹ́ pírígìdì ìyà. Irú wèrè tó ń sọ ẹ́ ní òye ẹ̀ tí wọ́n pàṣẹ èdè òye ẹ rí pẹ̀lú gbogbo ẹ̀. Mo tiẹ̀ dúpẹ́ tí ò sọ pé a lọ ẹ̀wọ̀n o. Mo dúpẹ́ tí ò sọ pé ó lè là ń jà o. Mo dúpẹ́ tí ò sọ pé àwọn máa ń gbébọn ni, wọ́n máa ń pààyàn kiri ni, wọ́n máa ń ṣe ẹ ó ní 419 ní wá, ó ní ẹ àtagbó àtakíní. Ṣé tálíkà máa ń tagbó tẹ́lẹ̀? Kò mọ̀ pé àwọn olówó náà ní máa ta drug ni. Àlálíkò àrí àwọn òtagbó, à ń fi gbó ṣe fàájì ńgbà yẹn ni. Ọlọ́run ò dẹ̀ jẹ́ ó yà wá ń wèrè. Ẹ̀rí kò jó bá yé wa jẹ́, ó gbé wa débi gíga, àbí dúdú àbí funfun, abọ́mọdé abágbàlagbà, ẹ̀rí afẹ́yàwó, akọ́lé, àṣẹ gbogbo ẹ̀. Ẹ̀rí àwọn wèrè tí wọ́n ń ṣọ́ wa kiri àdúgbò, wèrè tó send audio yẹn, ẹ béèrè pé kí ló achieve. Àwọn mate ẹ̀ tí ń dárúkọ yẹn, àwọn yẹn ti ẹ béèrè pé látọdún títí ń ṣọ̀yàn kiri, títí tójú ẹlẹ́jọ́ kiri, títí ṣèbàjẹ́, títí ẹ̀rí ẹ ti mọ̀ pé ọmọ kékeré ni. Àbí ẹ̀rí ńgbà tó ń sọ àbúráṣọlá, ẹ ti mọ̀ pé kì í ṣe mate mi, ọmọ kékeré ni. Àfojúdi ló ṣe. Wọ́n kọ́ ní nǹkan tó ní kó wá sọ yẹn ni, wọ́n kì í láyà ni, wọ́n ti ní tòró ẹ kẹ́rù bà ó kàn eré pè síbì kan, ó mọ bara pátá jẹ́, ó yá wèrè ni. Tó yẹ pé bó ṣe wà yẹn, ohun ẹ̀yẹn, wọ́n ti mọ, wọ́n ti mẹni tó sọ̀rọ̀, wọ́n ti àwọn ọmọ mi, wọ́n ti ní wọ́n máa mú.
Gbogbo tó sọ ẹ lóyìí máa wá defend padà. Ibi tó bá ti rí wa, tá a bá ti ṣe 419 fẹ́ nìkan, bóyá gbowó lọ́wọ́ bàbá rẹ̀ rí, bóyá ti lu ìyá rẹ̀ ní jìbìtì rí, bóyá dẹ̀ ti gbowó lọ́wọ́ ẹnìkan rí lójú rẹ̀ tó mọ̀ ní òkú, yóò wá sọ. Àwa tó yẹ pé àwọn òyìnbó ló mú owó oúnjẹ wá fáwa lọ́dún yẹn lọ́hùn tójú dúdú, àwọn òyìnbó wọ́n wà fúnra ara wọn ni wọ́n wà fún wa lówó tí wọ́n tá fi ra aṣọ, tá fi ra bàtà, tá fi máa jẹun, tíyà ò ní jẹ wá. Ẹ̀rí àwa wáyé wá gbowó ni orin tá a máa kọ́ ń gbà yẹn nìyẹn. Àìmọye àwọn tó ti ṣiṣẹ́ lọ́rùn tó yẹ kó wọ́n wáyé wá gbowó ni pàṣọ náà máa kọ́. Àwọn tó bá sọ̀rọ̀ àdìẹ ẹni tó wáyé tó ti ṣiṣẹ́ lọ́rùn tó wáyé wá gbowó tán sọ̀rọ̀ àǹdí ẹ̀ tí wọn ò mọ̀nà tó mi ń gbà wọnú àgbọn ẹ̀, àwọn lẹ́rìí tí ó mọ̀ sí lára tí wọ́n mọ̀ wádìí rẹ̀, iṣẹ́ kí ni ṣe náà, ó tún lọ Mọ́kà lọ́dún yìí, mo ní tí ń rówó náà, àbógun owó lọ́rẹ́ wá sí ni, ògùn owó ló ṣe o. Ìyẹn orí ìyẹn lẹ́wà ẹ̀yin náà ẹ sáré báyé tí yóò ṣe da ọ̀rẹ́ yín lẹ̀ sọ́ káàkiri, ẹ mọ̀ ọ̀rẹ́ yín ti ráàánú gbà. Ẹ rí àwa náà rèé o, wọ́n pariwo gbà yẹn tán, wọ́n mọ̀ fọlọ́pàá mọ́ sẹ́ẹ̀tì wa, àwọn ọlọ́pàá òdòdó wa, wọ́n á rí i pé àṣe nǹkan kan, ọlọ́pàá ni àwọn wọ́n wá ń parọ́ mọ́ ẹni àbí ẹ rí àṣẹ wọn àṣe nǹkan àtún à ń ga sí ni. Gbogbo àwọn ọmọ mi kéékèèké tó ń dárúkọ yẹn, gbogbo wọn ti ṣoríire, èyí tó wà lamẹ́ríkà, èyí tó wà lọ́sítrélíà, èyí tó wà London, èyí tó wà ní kíní, èyí tó ti di pásítọ̀. Bí èmi náà ṣe ti di pásítọ̀ tó yẹ pé mo tún ṣe wáàsí fún pé àmọ́ jẹ́ kó wó tì yín, ẹ̀yin ẹ̀ tí ń rówó, ẹ má jẹ́ kó wó tì yín pa èèyàn ọmọ yìí o, ẹ ní láti change pattern o, owó yóò mọ tìyàn ni o, ẹ máa ka báìbù yín o, ẹ súnmọ́ Ọlọ́run. Tó yẹ pé wáàsí ni mo tún ṣe fún wọn, wọ́n tún di pásítọ̀ tán, ẹ rí táwọn gan fi dánlẹ̀ tán, fi gbogbo ẹ̀ lẹ̀ tán, wò pé táwọn tó dọ́ lọ́n jèrè owó, irú owó wo la rí rí inú ayé, irú ayé wo la jẹ rí, irú òbò wo la dórí, irú aṣọ wo la wọ̀. Ẹ lọ wo àwọn picture bíi 90s, 80s, kẹ lọ wo àwọn bàtà aṣọ tí mo wọ̀ lọ́dún yẹn lọ. Ṣẹ́sábọ̀dù tí ìlàjú gbogbo gbà yẹn ni ó yìí ṣiṣẹ́ tó géètì tó yẹ kí wọ́n ṣẹ̀ do wọ́n ṣẹ̀ fún lówó tó fi máa jẹun ní táwa ti ṣiṣẹ́ owó, tá a ti rówó, tá a pààyàn, tá a jalè, tá a tẹ̀jẹ̀ èèyàn lẹ̀, tá a bá yé èèyàn jẹ́, ká jókòó sórí atẹ́gùn ká má bá yé èèyàn jẹ́ tó ń ṣàwà ò ṣe. Àwọn aláàánú ló wá fún wa lóúnjẹ. Ọ̀nà tó mi ń gbà wọnú àgbọn tiwa tí ò yé àwọn àṣẹ ló sọ gbogbo wọn di wèrè. Wọ́n wá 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 òòrí ràpátá ẹ̀ rí látọdún mi ò ṣubú rí débi pé máa dọ̀bálẹ̀. Ẹ̀mọ́dún tèmi ti relevant inú ayé ni. Ẹ̀mọ́dún tí èmi tí àwọn tí mo ti ń shine, tí mo ti ń reign nínú ayé kiri tó ti di worldwide, àtúndórí afẹ́fẹ́ àsọmọ ológo. Mo tún launch Professor Ege sórí afẹ́fẹ́. Ẹ mọ ibi tí gbogbo orúkọ mi tó ti dé káàkiri ni Professor Ege, tá a dẹ̀ relevant lójoojúmọ́. Tọ́lọ̀ ò dẹ̀ jẹ́ ká burú sí wa. Ẹ̀yin kan wá lẹ́yìn lólógo, ẹ̀yin kẹ̀ ìgbà wo lẹ́yìn bẹ̀rẹ̀ kílẹ̀ mọ̀ tó jógo? Ẹ̀yin tó yẹ pé kà ní ìka máa lógo ni. Ẹ ṣé kà máa lógo ni? Bí kà bá lógo gan kò lè pẹ́ títí tó fi máa kú, tógo yẹn fi máa sá lọ́mọ lọ́wọ́. Ẹ̀mọ́dún táwa ti gbógo lọ́wọ́ tógo fi wálẹ̀, àtúnrẹ́ relevant, wọ́n tún dá wa mọ̀ àbí? Ẹ̀mọ́dún tọmọ yẹn tó lóun ti mọ̀ wá, tó tún sọ̀rọ̀ wa, tó tún ṣe bá relevant náà ló fi rí wa pé ah, Òrásọlá ló wá dẹni tí wọ́n ń jàjàgbara báyìí. Làwọn náà àwọn dẹ́kun ìwà àbàjẹ́ nǹkan kan, torí kò yé ìwà àbàjẹ́ ló rò pa ń ṣe táwa fi ń rówó, kò dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀rí ó dàbí àwọn obìnrin ni, tóbìnrin bá ti dèjà ń rówó kan níbì kan, táṣìírí ọmọbìnrin yẹn ń bò tí wọn ò mójé rẹ̀, wọn aláṣẹ́wó ló ń ṣe. Àwọn ló ti ń dọ̀gá rẹ̀ ní o, mọ́tò tó ń gùn yẹn aláàjì kan ló rà fún, aṣẹ́wó ló ṣe débẹ̀. Sẹ́ẹ̀rí bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Bó bá jọkùnrin náà ni wọ́n á lólè ló ń jà, wọ́n á ní tàbí ó ṣe 419 ní ó ṣògo owó ni. A ti mọ gbogbo sítórì yẹn, kò mọ́fù wa. Ló kí lẹ fẹ́ sọ? Bójóbìnrin ni ẹ láṣẹ́wó ni, ẹ ní kinní kan ni obìnrin olórúkọ tẹ̀ mọ́ fáwọn obìnrin, olórúkọ tẹ̀ mọ́ fáwọn ọkùnrin, bẹ́ẹ̀ pè wá lólè, ẹ ní 419 là ń ṣe, tàbí kẹ́ ẹ láṣọ ògùn owó tàbí kinní bẹ́ẹ̀ sí mọ́. So kì í ṣe orin tán ṣe ń kọ́, wọn ti ń kọ́ tipẹ́. So ẹ sábọ̀dù o tí ìwádìí mi dáadáa o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Èyí gbogbo audio tó lọ ń gbé sórí YouTube tó ń gbé káàkiri ni òfin polówó mi ni, torí àwọn tó mọ̀ mí, wọ́n ti mọ̀ mí láti kékeré, tàdé tún jọ sọ̀rọ̀ títí nìsín, wọ́n mọ̀ gbé ẹ ṣépè di pé àwèrè yóò tiẹ̀ mọ́ ràpátá. Ṣé o gbọ́n pa ọba dán, o gbọ́n pa dán ni, o mọ̀ pé ọmọ Ọlọ́run ní ràpátá ni. Ràpátá ni wọ́n sọ pé ṣe 419 àwọn ọlọ́pàá yìí mú ní òṣèwọ̀n. Ọ̀tọ̀ ní pátá, ọ̀tọ̀ ló lè, ọ̀tọ̀ ní 419. Àwa ní pátá. Mo dẹ̀ máa ń sọ pé mo yá wèrè gidi gan láti kékeré bọ̀, mi rẹ̀ yàn jẹ́ mi ṣe bọ̀, ẹ má fẹ́ gbé lọ mí, ẹ dẹ̀ mọ́ yàn jẹ́ lójú tèmi.
Ruggedity ló sọ wá dàjànàkú lẹ́nìí. Bọ́tẹ́ àwọn míì, wọn ò mọ different tó wà láàrin ruggedity àtolè. Tó bá ti lé báyìí, wọ́n mọ̀ pé ẹ ló lè ní gbogbo tí ò dáadáa máa fi wé ẹ. Irú gbogbo ẹ tán, gbogbo ẹ náà fi ń wé àwọn olú ọmọ nǹkan kan yẹn. Ẹ̀rí orúkọ wo lẹ pè wọ́n? Kò sí orúkọ tí wọ́n yẹ pa àwọn olú ọmọ àwọn Koko Zaria yẹn, torí pé wọ́n rugged. Gbogbo ẹ̀yin tẹ́ wa máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa fún yàn ló kọ yẹn, ojú kan lẹ́yìn máa wà, ayé yín máa bàjẹ́ sí ni. Àwọn rugged boy yóò máa lọ, ó máa ṣe oríire, ẹ̀yin wàá do ní story, ẹ̀ wàá do ní tàn. Irú bíbọ̀ yẹn ṣe ń sọ̀tàn sórí audio yẹn, ẹ̀rí bí life tí ló ṣe rí ni. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ sọ̀tàn àwọn olówó, ẹ̀ mọ̀ sọ̀tàn àwọn tó lọ lóyìnbó, ẹ̀yin ò ní kò lójú kan. Ẹ̀ mọ̀ sọ̀tàn àwọn tó sógun owó, ẹ̀ mọ̀ sọ̀tàn àwọn tí ń jalè, ẹ̀ mọ̀ sọ̀tàn àwọn obìnrin tí ń ṣaṣẹ́wó, tó yẹ pàṣẹwó ló ṣe tálájì kan fi gbé lọ London yẹn, aṣẹ́wó ló ń ṣe tó fi ń gun mọ́tò yẹn. Ẹ̀rí ìtàn lẹ́ẹ̀ mọ̀ sọ káàkiri, ayé yẹn wá bàjẹ́ báyé Esabod ṣe bàjẹ́ yẹn. Àbẹ́wọ̀n pàyẹ́ Esabod bàjẹ́ sórí atẹ́gùn ní fi mọ́ sọ̀rọ̀ lọ́rọ̀, kò sọ̀rọ̀ aláìfù tiẹ̀ nífi mọ́ sọ̀rọ̀ lọ́rọ̀, nífi mọ́ ràlébù tó wà lára àwọn èèyàn káàkiri, nífi mọ́ sọ̀yàn káàkiri, tó yẹ pé orí burúkú tó wà lára àwọn èèyàn ní mọ́ sọ kiri, kò ní rántí ẹ̀, kò ní ṣe ẹ̀ mọ̀ páyé rẹ̀ bàjẹ́ ni, ẹ̀ mọ̀ páwọn táyé wọn bá bàjẹ́ ní mọ́ wùwà bẹ́ẹ̀ Esabod ṣe ń wùwà yẹn. Kò lè yẹ́yìn torí ojú tí a fún yín ó yàtọ̀ sí tèmi tí mo ti mọ̀ páyé Esabod ti bàjẹ́ láti 2017 tí mo ti meet ẹni tó ti gbógun ta fọ́jú, tó dúró pé òun fẹ́ bá yé afọ́jú jẹ́, tó múra kankan, tó kó ẹgbẹ́ jọ tí wọ́n jọ ń gbógun ta fọ́jú ni mo ti wò pé ah, ayé ọmọbìnrin ṣe bàjẹ́ tó báyìí náà, ọmọ yìí mà ní problem o. Tó ti gbógun ti bàbá afọ́jú yẹn ń gbọ́ lọ́dún yẹn, tó múra kankan ni mo ti mọ̀ páyé Esabod ti bàjẹ́. Èmi ti mọ̀ ti pẹ́. So gbogbo ọ̀rẹ́ tí mò ń bá ṣe yẹn, mò ń bá ṣe pé kí n lè ráyè fún message tọ́lọ́run fẹ́ kí n pass fún, bóyá change, kí n lè ráyè ṣe wá sí fún ni mo fi ń ṣe. Mi ò gbádùn dé gbogbo yẹn sẹ́. Ẹ rí i pé mo máa ń sọ ni pé mo máa ṣe mí bí kí n wà lẹ́gbẹ̀ẹ́, kí n là ní go stout lórí pé ó ṣe stubborn wèrè báyìí tó kàn fún sí sayọ̀ tó yọ lórí burúkú báyìí. Ẹ mọ̀ pé ńgbà mi ẹ mọ̀ bá kàṣọ rẹ tó bá ń gbé gbóná, ẹ̀yin ò ní fẹ́ gbé gbóná fún ẹ mọ̀ kẹ́ lè ráyè ṣe wá sí fún, kẹ́ lè ráyè change ẹ, kẹ́ lè ẹ rí, kẹ́ lè ráyè ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ fún, kẹ́ lè ráyè sọ fún. Ẹ rí gbogbo tó bá fẹ́ gbọ́ náà lẹ́ẹ̀ mọ̀ sọ fún. Yes ma tó like yẹn náà lẹ́ẹ̀ mọ̀ ṣe fún. Yes ma, yes yẹn ẹ mọ̀ náà lẹ́ẹ̀ mọ̀ ṣe fún títí tí tára rẹ̀ ó fi wá balẹ̀, tẹ́ fi wá ráyè pass message yẹn fún, kó mọ̀ sọ ẹ̀dẹ̀ lẹ́sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo message tọ́lọ́run rán mi sẹ́ Esabod, gbogbo ẹ̀ mo pass ni mo pass fún. Ẹ mọ ọdún tí mo ti ń pariwo lórí afẹ́fẹ́ táwọn èèyàn mọ̀ pé tí mo ti ń ṣe fídíò fún, tí mo mọ̀ sọ fún pọ́lọ́run ló rán mi sí ìwọ ìyá ẹ̀, wàá parẹ́, wàá parun, wàá parẹ́. Gbogbo game tó ń play yìí, gbogbo ẹ̀ làwa yìí mọ̀, gbogbo ẹ̀ làwa yìí náà ti ṣe rí àfilẹ̀ ni làálàá ìbùkún Ọlọ́run nímú nílà láìṣe làálàá kankan, láìṣe wàhálà. Má sáré kọjá kádàrá ìwọ obìnrin yìí, má bá yé ẹnìkan jẹ́ kó má fi tún tiẹ̀ ṣe. Àwọn ọ̀rọ̀ burúkú tó mọ sọ ń pa àwọn èèyàn tó mọ ń bá yé wọn jẹ́rè, ogun ọjọ́ iwájú, ogun ọjọ́ iwájú, wàhálà ọjọ́ iwájú ló fi sínú ayé wọn tí wọ́n fi ń cruise yẹn, tó rò pé òfin cruise yẹn, wàhálà ọjọ́ iwájú ni. Torí àwọn tó ń sọ̀rọ̀ wọn láì dá yẹn, ńjọ́ tán bá máa nídìí help tó yẹ pé ọ̀rọ̀ ẹni, ńjọ́ tán bá máa nídìí help báyìí, sọ́rí ìwọ lè mọ̀ sí láyé mọ́, á kú gẹ̀gẹ̀rẹ̀ báyìí kí wọ́n ṣe wọ́n láàánú báyìí, wọ́n á rántí ọ̀rọ̀ tí yẹ Esabod sọ ń pa ẹ̀ ni. Ẹ jẹ́ máa ràn lọ́wọ́ ẹ̀gbọ́n kẹ́tẹ́ Esabod sọ ń pa àmà yẹn bíi 10 years ago ni. Ẹ má help ẹ̀ àfi bí sólóore ni. Láì dẹ̀ ní mọ̀ pé wọ́n kàn fi wọ́n cruise ni. Wogun tó ti fi tó filẹ̀ tó fi sọ́jọ́ wájú tó ti lé lẹ̀ di ẹni ẹlẹ́ni 10 years time tó wá yẹ kó ràánú gbà tó rí wọ́n wá rántí ọ̀rọ̀ burúkú tó sọ yẹn ló fi yẹn sá, kò dẹ̀ sẹ́ kó rò ẹ̀ kàn fi cruise ni. Ó fi ogun ọjọ́ wájú, ìdààmú, fìtínà ọjọ́ wájú, ó fi sínú ayé àwọn obìnrin tó máa ń sọ̀rọ̀ wọn láì dáa yẹn, tó máa ń ṣe yẹn, tó máa ń parọ́ mọ́ wọn pọ́n wọ́n ń yálè, wọ́n ń dọ́kọ́ mọ́kọ lára wọn ṣe gbá. Ó mọ iye obìnrin tó ti fẹnu yọ kúrò nílé ọkọ ni. Ó fi ogun ọjọ́ wájú sí àwọn tí ò ní mọ sórí wọn tó kàn déédéé mọ parọ́ mọ́. Ó ń parọ́ mọ́ jàjà láti ẹjọ́ yìí, ó ń parọ́ mọ́ jàjà láti ẹjọ́ yìí, ó ń parọ́ mọ́ jàjà láti ẹjọ́ yìí. Mò ń sọ fún ẹ pé Esabod, ayé ẹ ṣe bàjẹ́ báyìí. Ṣé mugun ń wọ́rí ẹni? Ọ̀jájá kọ́ ló ń ṣe gbogbo kíní tó allegation yẹn. Ọ̀jájá kọ́, kì í ṣe real Ọ̀jájá tó wà láàfin. Àìmọye àwọn èèyàn náà impersonate bàbá yẹn. Ìwọ mọ iye owó tó ń gbà níwájú ààfin Ọ̀jájá everyday ni táwọn guy máa ń gbà níwájú ààfin Ọ̀jájá, tán invite customer wá, tán gbowó ń bẹ̀ tí Ọ̀jájá ò ní mọ̀ nínú ààfin ẹ̀, tó dẹ̀ pé orúkọ Ọ̀jájá, lẹ́tà heading rẹ̀ náà fi ń convince àwọn tán gbowó lọ́wọ́ wọn yẹn. Wọ́n wà mọ́ ní kábíyèsí ló gbowó lọ́wọ́ àwọn, kábíyèsí ló gbowó lọ́wọ́ àwọn. Mo dẹ̀ tún pè é, mo tún ṣe sóò fún ẹ pé kì í ṣe kábíyèsí, kì í ṣọ̀jájá. Gbogbo case tó ní wọ́n ń fẹjọ́ kábíyèsí sùn ẹ yìí, àwọn guy man ni, àwọn ọmọ yahoo ni. Wọ́n ti mọ̀ pé ẹni ayé ń fẹ́, ẹni táyé fẹ́ rí, ẹni àjírí, ẹni téèyàn ń jí kò ó ní kábíyèsí.
Wọ́n kàn forúkọ Ọ̀jájá lu jìbìtì ni. Àwọn ọmọ kan wà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ nu ayé. Àwọn kan ní ẹ Ọ̀jájá lòun ó fẹ́ àwọn ló ti ń bá wọn chat, ó bá wọn ṣe, ó gba bíi 200 million lọ́wọ́ àwọn, kó yá dówó àwọn padà ní o. Kábíyèsí ní bá wọn chat. Ẹbí wọn léèrè pé ṣé wọ́n ṣe fídíò tí wọ́n rí ẹni tí ń bá wọn chat tí ń pèrè ẹ̀ lọ́jàjá yẹn, ṣé wọ́n rí face to face báyìí? Adẹ̀tún já Esabod pé kí rọra máa bú máa yìí, rọra máa gbé kábíyèsí ṣépè. Allegation yìí, kábíyèsí kọ́, gbogbo dán yẹn ló yé wa. Wọ́n mọ iye orúkọ, wọ́n mọ iye owó tí wọ́n forúkọ ọba Olúbùṣe, Olúbùṣe tó kú yẹn, wọ́n mọ iye àwọn tó ṣoríire níwájú ààfin Olúbùṣe tó yẹ pé orúkọ Olúbùṣe náà fi ṣoríire, tó Olúbùṣe ò mọ̀ yìí pé idán ń lọ níwájú ààfin òun, idán ń lọ. Nàìjíríà ti kọjá kí ní everybody ń ta ntó bá mọ̀ ṣe nínú ọpọlọ, everybody fi ń jẹun sìn pé àwọn ò sáfẹ́ gbébọn ló bá ti jẹ́ kínní ni. Ẹ rí orúkọ olówó làwọn tálíkà náà fi ń gòkè nísìn. Orúkọ àwọn ọba, ẹ mọ iye àwọn tán tí táwọn náà tán mú case wọn wá, tán wá report Olúwo fún mi, tán report Olúwo fún mi láwọn obìnrin pé Olúwo dupe àwọn o, ó lóun fẹ́ àwọn ní o, Facebook làwọn ti rí o, ìmọ̀ bá wọn chat o, àwọn ò mọ̀ pé 419 ni o, Olúwo gbowó lọ́wọ́ àwọn o, ó ní káwọn ṣètùtù kan o, káwọn ṣe gbá. Mo ní àwèrè díẹ̀ ni lólúwo tiwa, kì í ṣe Olúwo ní bẹ́ẹ̀ chat láti ẹjọ́ ẹ̀ ẹ̀mí ni ẹ̀bí mi Mr. Shege, ìwọ ò dání ẹ̀rí mugun pọ̀nù ayé gan. Mo lólúwo kọ́, irọ́ o, Olúwo ni chat àwọn rèé o, kí wo chat àwọn ẹ̀mọ́ ní wèrè ní ẹ ọwọ́ wo, ó lè jọmọ kékeré báyìí ní bẹ́ẹ̀ chat tí wò mọ̀, ó ti bọ́ sọ́wọ́ àwọn ọmọ yahoo, ó ti bọ́ wọn kéré. Àwọn olúwo yẹn, wọ́n forúkọ wọn lu jìbìtì káàkiri ni. Orúkọ àwọn olúwo yẹn ló ń jáwó fáwọn kan, làwọn kan fi ń jẹun náà, fi ń bọ́ ìyàwó náà, fi ń bọ́ ọmọ táwọn olúwo dẹ̀ nímọ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ sọ́jàjá nìyẹn. Ìwọ ọmọ iye owó tán forúkọ Aláàfin ọ̀fọ̀yọ́, táwọn boys tó yẹ pé orúkọ Aláàfin ọ̀fọ̀yọ́ náà fi ṣoríire, ó mọ iye iṣẹ́ tí wọ́n land tán land sọ́yọ́, ó mọ iye owó tán gbà lọ́yọ́ yẹn ni, tán gbéṣẹ́ lọ láti Èkó, láti Ìbàdàn, láti Kàṣàǹfà, láti kínní, tí ó mọ iye iṣẹ́ tó ń gúnlẹ̀ sí Ọ̀yọ́ tí kábíyèsí ò dẹ̀ ní mọ̀. Ẹ pé àwọn ọmọ ọlọ́pọlọ tán fi ọpọlọ tán fi invite àlejò wá sọ́yọ́, tán wá gbowó ń bẹ̀, wọ́n bá ti gbowó tán fẹ́ gbà lọ́wọ́ kálu, èyí tó máa gbé kó lọ, èyí tó máa gbà Ìbàdàn lọ, tí kábíyèsí ò dẹ̀ ní mọ̀ nǹkan kan láàfin. Adẹ̀ ń jáwọ́ Esabod olórí burúkú máa sẹ́nu kù. Ọ̀jájá yìí lu jìbìtì, Ọ̀jájá kọ́ ló lu jìbìtì, kábíyèsí kọ́. Àwọn ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú ni mẹ́wàá ṣẹlẹ̀ nínú ayé ní Nàìjíríà. Tó bá ṣe lajú, tó bá ṣe rìnà sí ni wàá ṣe rí, tó bá ṣe lajú sí ni wàá ṣe rìnà sí. Ìwọ wá yọ olórí burúkú ya múgùn kalẹ̀, ajá ẹja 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 pé kábíyèsí kọ́ ọ̀rọ̀ lẹ̀ ọ̀rọ̀ gbogbo tán fi case gan. Àwọn kan náà forúkọ kábíyèsí tán fi lẹ́ta ẹni rẹ̀, tán fi stage àwọn múgùn, tán fi ń gbowó. Kábíyèsí kọ́, kò mọ nǹkan kan. Ẹ rí i pé kábíyèsí yẹn ò dá ló, kábíyèsí máa ń wo bí wèrè ni. Ọ̀jájá tó bá ń wo fídíò Esabod yóò máa wo bí wèrè ni pé kí ni what this woman is talking about, kí ló ń sọ yìí? Kò ní yé pé kí ló ń sọ yìí, àbí obìnrin akàndédé form ọ̀rọ̀ àmọ́ parọ́ mọ́ òun òun gbò, torí kábíyèsí gan ò mọ̀ pé wọ́n forúkọ òun gbowó. Ó dìjọ́ táwọn ọlọ́pàá bá tó tíṣẹ́ àwọn wèrè, àwọn boys tó ń búdọ̀ yẹn, ó dìjọ́ tíṣẹ́ wọn bá tó já, tán bá arrest wọn níwájú ààfin, tàbí tíṣẹ́ já wọn lé wọn lórí ibì kan ní kábíyèsí àṣẹ mọ̀ wípé ah, ẹ̀yin lẹ́ búdọ̀ yẹn, ah, gbogbo owó àti ẹjọ́ yẹn. Àwọn náà wà á mọ̀ sọ pé kì í sàwọn nìkan o, èrò pọ̀ o. Ah, kábíyèsí olórí ládéládé ní, ah, nígbà táwọn ìjọba kọ̀ tí wọn ò fún wa lówó oúnjẹ mọ́, àwọn ìjọba túlù ṣe mọ́, wò sí everybody ń ta, ah, orúkọ yín, orúkọ yín làwọn ẹmọ ìyàwó èèyàn tó ti forúkọ yín lọ lóyìnbó ni, tó ti fi gbowó lóyìnbó, tó ti fi kábíyèsí àwọn náà dọ́gba táwọn ó jẹ ni o. Ẹ̀rí kábíyèsí ó mọ rẹ́rìn ni pé ẹ̀yọ́ ọmọ ẹ̀ mọ̀ láyà o, bó lẹ́ ṣe wá ṣe. Tinubu bí kábíyèsí ń gbà mí, ó lé ní kán kó wọn lọ ẹ̀wọ̀n. Tó bá jẹ́ àwọn kábíyèsí tó understand tó ń sọ ojú wa ní kán fi wọ́n lẹ̀ pé ẹ̀yin náà ẹ̀ tẹ́ ẹ̀ bá chat ẹ̀ rí ó ní ká ẹ má sanwó, ẹ̀ sanwó, ẹlẹ́fẹ́ fọba ọba ní bá yín chat, Ọ̀jájá ní bá yín chat, wọ́n ti wá lọ sí kíni. Ẹ yẹ lórí burúkú kalẹ̀, mugun wá pọ̀, Esabod mugun adẹ̀tún já. Mo tún comment, mo sọ pé kì í ṣe Ọ̀jájá nígun ló ń bú àwọn ọ̀dọ́ yẹn, kì í ṣe kábíyèsí. Tó bá jẹ́ kábíyèsí ni, ariwo tó ń pa, tó ń pa, tó ń pa á ti affect ẹ̀ láti ẹjọ́ ẹ̀. Ẹ rí pé kì í rí tẹ́sábọ̀dù róńgbà tó mọ̀ pé gbogbo tí sọ yẹn òun ò mọ̀ ń pa ẹ̀, òun ṣe. Ẹ rí kábíyèsí yẹn fresh, ó wú sí, ó ga wú sí lójoojúmọ́. Adẹ̀ ń jáwé Esabod pé gbogbo allegation tí àwọn èèyàn wá ń report fún ẹ, wọ́n bọ́ sọ́wọ́ àwọn 419 ni, wọ́n bọ́ sọ́wọ́ àwọn ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú ni. Làákàyè wọn kù díẹ̀ káàtó, orí wọn ò pé ni, wọ́n reset brain wọn ni. Ẹlòmíà ní ẹ Ọ̀jájá orí Facebook ló ti pàdé rẹ̀ o, ó ló fẹ́ fẹ́ òní o, ó fẹ́ fẹ́ òní o.
Ló bá ní ẹ kó wọn ara lẹ̀, kó wọn invest o, kó wọn ara lẹ̀. Ó tí wọ́n pé logic àwọn guy nìyẹn. Ló wọ́n invest o, gbogbo savings o l'Amẹ́ríkà o, ló ti send sọ́jàjà o, ló ti send sọ́jàjà o. Ẹ rí níbi tí wọ́n múgùn dé gan gbà mí gan, àwọn boys tó máa ń fi àwọn múgùn, àwọn tán láwọn fẹ́ fọ́jàjà, wọ́n tún máa ń fa account wọn gbowó lọ́wọ́ another client. Client yóò tún sanwó sí account wọn l'Amẹ́ríkà tí yóò tún gbọ́ send sí àní ẹ̀ òun ti ẹ̀bọ́ jàjà gbà bíi 50,000 kan, account òun ní oníkọ́sí òun lẹ́ni yẹn, account òun lẹ́ni yẹn máa sanwó fún ní máa sanwó sí, òun wá ṣe wá send ẹ̀ sí, òun wá ṣe wá send ẹ̀. Ó ti mọ̀ pé client kan lè sanwó sí account ẹ̀ yẹn, wọ́n tún fi account ẹ̀ dáràn níbi tẹ́ ẹ̀yà mugun dé. Irú mugun yẹn náà ló ṣẹ́ Esabod náà níbi tá yẹ Esabod bàjẹ́ dé, mugun ni. Torí tí ìbá ṣe mugun ni, gbogbo àwọn cases tán report Ọ̀jájá fún yẹn, á ti mọ̀ yín pé kì í sọ Ọ̀jájá, but orí burúkú tó fẹ́ ṣe, attention tó fẹ́ fi Ọ̀jájá sick, orúkọ Ọ̀jájá tó fẹ́ bàjẹ́ yẹn, ẹ rí, kò ní jẹ́ kí ọ̀rọ̀ wọ̀ létí. Ó mọ̀ mọ̀ ni ń bá máa yẹn lórúkọ jẹ́, ó mọ̀ pé kì í sọ lórí burúkú á máa pẹ́ nìkan látẹ̀sán ṣìkà. Ó àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀ tí ì rí nǹkan kan, mo dé sí lọ́rùn tán ni. Kálẹ̀ lè rí mi pa ni, ṣé kò yẹ kẹ́ ti pa mí láti 2017 tí mo ti takù yín, Esabod, tí mo ti sọ fún ẹ sórí mi pa gbogbo fọ́tò mi, ìyàwó mi tó máa ń copy láti 2017, kí ló wá ló fi sí, kí ló fi dà, kí ló fi dà? Ó àti wo àtàwọn ọmọ ewé yín, ẹ jẹ́ stupid and bastard ìyà, ẹ mọ̀ sá, ẹ mọ̀ sá, ẹ ní rí nǹkan tí ń lé yín. Tẹ́ ẹ mọ̀ sá eré báyìí, tẹ́ ẹ dédé mọ̀ sá eré, tẹ́ ẹ mọ̀ sá káàkiri, ẹ dẹ̀ ní rí nǹkan tí ń lé yín. Sáà sọ fún yín báyìí, mo ní tí irin bá kan nǹkan ó tẹ̀ orí àpáta ni tèmi. Tẹ́sábọ̀dù bá larí mọ́ mi, ó mọ̀ orí àfọ́pá àpáta ni. Mo kàn ń wo ṣe fún láti ẹjọ́, mo kàn ń wo, mo kàn ń wo, mo kàn ń wo pé bóyá change á change. Mo wá rí i pé 2024 la tún wọ̀ ẹ́. Ó tún lérí náà ni pé àwọn ó jà wọn, òun ó bá yá àwọn èèyàn jẹ́ di 90 ni, òun ó bá yá àwọn èèyàn jẹ́ di 95 ni. Òun kò change, kàkà kó kàn kó sàn lára yá jẹ́ olórí burúkú yìí. Ó ń pele sí ni. Ṣé yóò bí ó ṣe máa fẹnu mọ́ bá yá àwọn èèyàn jẹ́, tí ó máa fogun sínú ayé àwọn èèyàn rèé? Nígbà tó bá bá tiẹ̀ lọ, gbogbo sọkúsọ tó sọ ń pa àwọn èèyàn yẹn, á wá máa affect wọn. Kò ní jẹ́ wọn rá láàánú, kò ní jẹ́ kó lóore súnmọ́ wọn, kò ní jẹ́ wọn ò dẹ̀ nímọ̀ pé lórí burúkú ó ń ba ayé wọn jẹ́, ó fi ń tún tiẹ̀ ṣe, ó ń kàṣe cruise ni, cruise ló lórí burúkú ń pè ó ń dẹ̀ mọ̀ mọ̀ fi ba ayé wọn jẹ́, ó fi ń gba advert, ó fi ń gba gbogbo ẹni. Wo ò ní jèrè gbogbo advert tó ń fi àwọn èèyàn tó ń ba ayé wọn jẹ́ yẹn, ò ní jèrè. Àwọn tó polówó fún náà ṣiṣẹ́ ṣiṣẹ́ ní máa kán ìkíní wo wọ́n ṣòwò, wọ́n ṣọ́ọ̀tì gbẹ̀yìn ni. Toró ń ba ayé àwọn kan jẹ́ ló fi bá wọn polówó. Gbogbo èrè tó bá rí níbi ìbáyé àwọn èèyàn jẹ́ tó fi bá wọn polówó, tá fi ń ṣe àwọn polówó, ìyá ló ń polówó fáwọn èèyàn, bá yé àwọn èèyàn jẹ́ fi ń polówó fẹ́ wá níwà rírì bẹ̀, wá jẹ gbèsè láàsì ni, ayé àbàjẹ́ láàsì ni. Tó bá dùn láàárọ̀, kó tó dọ̀sán, ó máa kan ni, torí kò sálùbáríkà ń bẹ̀. Ayé àwọn kan, ogun ọjọ́ iwájú lẹ́sàbọ̀dù fi sínú ayé àwọn kan, lọ́rọ̀ rẹ̀ fi ń dùn, làwọn èrò fi ń pè sìkìtì sórí platform ẹ̀, tó fi rẹ́rìn-ín, tínú wọn ń dùn. Ayé àwọn kan ló ń bàjẹ́. Ogun ọjọ́ iwájú ló ń fi sínú ayé àwọn kan, ó ń fi fìtìnátì sínú ayé àwọn kan, ló fi ń fi ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ ayé àwọn kan ló fi ń entertain àwọn. Ìwọ ṣe ń gbé advert fún pé kó máa bẹ́ẹ̀ polówó orí irú ibi tí wọ́n ti ń ṣe gbogbo náà dáadáa báyìí, ọmọ pé o gbọ́dọ̀ gbé ọjà rẹ yà síbẹ̀, kó gbé ọjà rẹ lọ síbòmíì ni. Ó bá fẹ́ kó rí burúkú kó wọnú iṣẹ́ rẹ. Ẹ wá sòsì dayọ̀, ẹ ṣe rẹ dáadáa, ẹ jẹ́ pírígìdì ìyà. Mò ń bọ̀ o, ẹ ò tí ì dé o. Mo kí gbogbo yín lórí ètò. Ẹ̀yin tèmi, ẹ̀yin ti ṣégè, ẹ̀yin tó tọrọ, tẹ fẹ́ràn tọrọ tó tọrọ kí gbòdì lára yín, ẹ̀yin olólùfẹ́ òdodo ọ̀rọ̀, ẹ̀yin ni mò ń kí. Kì í ṣàwọn olórí burúkú tán wá sọ tá a fẹ́ sọ o, tán wá sọ gbogbo tá a sọ tí wọ́n kọ́ tí wọ́n lọ gbé fún ìyá wọn, tí wọ́n lọ gbé fún yewé, tí wọ́n lọ ṣe gbá, wọ́n lọ ṣàwò, wọ́n á jẹ pírígìdì ìyà lọ́wọ́ mi. Jẹ́ kí n sáré reply, jẹ́ kí n reply ọ̀gá mi. Àwọn èèyàn sì tún dán mi. Ah, mo dúpẹ́, kò cut o. Mo rò pé ó ti cut ni. Ẹ rí ni, mo rò pé ó ti cut. Mo kàn tún ní pé kí n tẹ̀ tún, ó dẹ̀ tún gbé gbogbo yín jáde. Àmọ́ message yẹn, ọ̀gá mi ló send ẹ̀ sí mi, mo dẹ̀ ní láti sáré reply ẹ̀. WhatsApp ni mo ṣe ń sọ̀rọ̀ yẹn ni mo rí tí kìnìún yẹn wá. Ẹ má bínú, mo ń bọ̀, mi ò tí ì dé. Gbogbo ẹ̀yin olódodo ni mo ń fẹ́ lórí ètò. Ẹ rí Esabod, ìwọ ló ń wérò, èmi ò wérò, àwọn èèyàn ni mò ń wá. Ibi tó bá wù ẹ́ kó mọ trend mi káàkiri, kó jẹ́yàn méjì mẹ́ta ló bá kú pẹ̀lú mi níbi tó bá polówó mi sí, ó bá jẹ́yàn méjì mẹ́ta ló bá rọ̀gbà tán dúró tì mí, tọrọ mi yé, tàjọ ń gbádùn ara wa, ó ti tó èmi.
Ìwọ ló ní follower, ìwọ ló ní viewer sọnù. Èmi ò fẹ́ viewer, èèyàn lèmi wá. Ó jẹ́ èèyàn méjì mẹ́ta ló bá kù lórí platform níbi tó bá bá yé ara rẹ jẹ́ dé, tó rò pé òun bá yé mi jẹ́ káàkiri. Kó jẹ́ èèyàn méjì, mẹ́tì, márùn, mẹ́fà, torí mo ò mọ iye àwọn ọmọ ewé tí mo ti block dànù lórí kíní. Tó bá jẹ́ èèyàn márùn, 10 péré ló bá kù lórí platform mi tí mo block, tí mo lé gbogbo ẹ̀yìn olórí burúkú dànù, tí mo lé dànù. Tó bá jẹ́ èèyàn 10, èèyàn méje péré ló bá kù, tọrọ tá à ń sọ tó jọ ń yéra wa, tá à jọ ń exchange ọ̀rọ̀, tá à ń rọgbọ́n, tá à jọ tẹ́rí, tá à jọ ń páyà Ọlọ́run, tá à mọ̀ yí pé lẹ́yìn ikú nǹkan ẹ̀rí ìdájọ́ ni, ẹ̀rí tọrọ wa ń yéra wa ni. Kó jẹ́ èèyàn mẹ́ta mẹ́rin ni, ó ti please mi. Esabod, ìwọ ló ní viewer sọnù, máa wá viewer kiri. Viewer náà ló máa wá, ló máa bá yé àwọn èèyàn jẹ́, ló máa fi wá viewer táyé tiẹ̀ náà fi bàjẹ́ pápátá, tí kò fi dé tálùkù tó fi láì nírin lórí, tó fi gbọ̀nà ọ̀run lọ. Ayé rẹ̀ bàjẹ́ pápátá nìyẹn. Àjẹpọ̀ òrílẹ̀ ayé wá nìyẹn. Orí o dá gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ lẹ̀, o túbá, o tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ tó fi kú. Gbogbo aburú tó ṣe, o ṣaburú títí títí tó fi kú ni. O bá yé àwọn èèyàn jẹ́ títí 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 tí kú fi dé tó fi pa ẹ́ sínú ìbàjẹ́ ni tiẹ̀, o tiẹ̀ ta. Ara ò ní ẹ, wàá mọ̀ pé òun ráwọn èèyàn kọrin sí ẹ létí gbà tó wà láyé. Ṣége sọ fún ẹ, ó sọ fún ẹ pé gbogbo tá à ń ṣe ló lẹ́san, gbogbo wà tá à ń wù lórí ilẹ̀, lórí ìpẹ́ ayé yìí, gbogbo ẹ̀ ló lẹ́san, ló lẹ́san, ló lẹ́san, ló lẹ́san. Wàá mọ̀ pé wọ́n sọ fún ẹ, ìwọ ló gbọ́. Agídí ọkàn pa ẹ́, tiẹ̀ ta nìyẹn. Ó kí gbogbo yín lórí ètò.